Aláròye máa wí o.
Wàhálà ńlá làwọn tí wọ́n fẹ́ kí Jonathan wàá díje dupò ààrẹ ń kọ lẹ́tà sí Wike. Gómìnà ìpínlẹ̀ àná nípínlẹ̀ Rivers tó tún jẹ́ mínísítà fún olú ìlú orílẹ̀-èdè yìí làbújá, Nyesom Wike, ti jáwé akíwọ́wọ́ fáwọn tó ń gba Goodluck Jonathan tí í ṣe ààrẹ ilẹ̀ yìí tẹ́lẹ̀ nímọ̀ràn láti dupò ààrẹ lásìkò ìbò ọdún 2027. Wike tó sọ̀rọ̀ náà níbi ètò orí tẹlifíṣàn kan lálẹ́ Ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún yìí, sọ pé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ lè dá wàhálà sílẹ̀ lórílẹ̀‐èdè yìí, ó sì lè dá nǹkan rú gidi gan-an ni. Ó ní àbòsí burúkú ní irú ìpolongo bẹ́ẹ̀ jẹ́. Ó lóun rántí pé púpọ̀ àwọn tó ń kọrin "a ó mú erin jọba" tí wọ́n ké sí Jonathan wípé kó wáá di ààrẹ yìí ni wọ́n já a nítàn mọ́ lásìkò tó fẹ́ẹ́ dupò fún sáà kejì, ìyẹn lọ́dún 2015. Ẹnikẹ́ni tó bá ń sọ wípé kí Jonathan padà wá ṣèjọba nítorí pé sáà kan péré nìkan náà ló kù tí yóò ṣe ń wá wàhálà gidi ni. Àwọn èèyàn yìí náà ni wọ́n fún un ní wàhálà gidi lọ́dún 2015 o. Kí ló wáá dé tó jẹ́ ìsinyìí? Jonathan ti ṣiṣẹ́ láti fúnra rẹ̀ lórúkọ gidi káàkiri àgbáyé, wọ́n kàn fẹ́ẹ́ wọ́ ọ wọnú ìjà tí kò yẹ ni. Wike ní pé wọ́n ń ṣe àyàgbàǹgbà lórí ọ̀rọ̀ Jonathan tàbí olùdíje sípò ààrẹ mìíràn tó bá wá láti apá gúúsù lábẹ́ ìbòjú wípé sáà kan péré náà ni yóò ṣe jẹ́ ọgbọ́n ẹ̀wẹ́ burúkú tí kò ní òótọ́ nínú, tó sì tún léwu fún ìfẹsẹ̀rinlẹ̀ ètò òṣèlú Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ipò tí orílẹ̀-èdè yìí wà, Wike tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ṣùgbọ́n tó ń bá ààrẹ Tinubu tó ń ṣèjọba lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC ṣe, sọ pé òun gbà pé lóòótọ́ làwọn ọmọ Nàìjíríà ń fojú wi ìnira tó wáyé látàrí ètò ọrọ̀ ajé tí kò rú gọ́gọ́, àmọ́ tó sọ wípé ààrẹ Tinubu ti gbé àwọn ìgbésẹ̀ tó nira kan ṣùgbọ́n tí wọ́n ṣe pàtàkì láti lè ṣe àtúnṣe sí ètò ọrọ̀ ajé wa. Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni ìnira wà nílùú, mo gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n kò sẹ́ni tó lè jiyàn wípé ìjọba yìí ń ṣe akitiyan láti ṣe àtúnṣe gidi sáwọn nǹkan láti jẹ́ kí ó lè dáa sí i. Lójoojúmọ́ ni mò ń rí iṣẹ́ àkànṣe nílùú Àbújá, àpẹẹrẹ pé nǹkan ń ṣẹlẹ̀ nìyẹn. Bákan náà ló kó ọ̀rọ̀ ìkìlọ̀ tí igbákejì ààrẹ tẹ́lẹ̀ Alhaji Atiku Abubakar sọ láìpẹ́ yìí nípa ebi àti ìṣẹ́ dànù. Ó ní alábòsí èèyàn kan ní ọkùnrin tó ti wà nínú olórí ẹgbẹ́ alátakò báyìí ọ̀hún. Ó ní odidi ọdún 8 gbáko ni Àtìkù fi ṣe igbákejì ààrẹ, kí ló dé tí kò fi fi ìpìlẹ̀ lélẹ̀ láti dènà ebi nígbà náà? Nísinsìnyí ló wá ń sọ̀rọ̀ ebi àti àyípadà nǹkan. Ní tèmi o, mi ò tilẹ̀ wulẹ̀ dààmú ka nǹkan tó sọ nítorí kò sí òótọ́ kan nínú rẹ̀. Ó ní àwọn ọmọ Nàìjíríà gbọ́dọ̀ ṣe sùúrù pẹ̀lú ìjọba Tinubu. Àwọn ẹgbẹ́ alátakò kò sì gbọ́dọ̀ lo àǹfààní bí ètò ọrọ̀ ajé àsìkò yìí ṣe rí láti máa pèrò sọ́kọ̀ òṣèlú tiwọn. Ká rántí pé láti bí oṣù díẹ̀ sẹ́yìn làwọn olóṣèlú kan nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ti ń ṣẹ́wọ́ sí Jonathan, tí wọ́n ń sọ wípé òun gan-an ni Messiah tí gbogbo ọmọ Nàìjíríà ń retí láti mú wọn kúrò nínú ìṣẹ́ àti ìyà tí wọ́n wà báyìí. Bó sì tilẹ̀ jẹ́ wípé ìyàwó Jonathan, Patience Dame Jonathan, ti sọ níbẹ̀rẹ̀ ọdún yìí wípé òun àti ọkọ òun ti juwọ́ sílé ìjọba Nàìjíríà làbújá àti pé olóore àwọn ni Tinubu àti ìyàwó rẹ̀ jẹ́. Títí di àsìkò yìí, Jonathan kò tí ì sọ̀rọ̀ bóyá òun yóò ṣe tàbí kò ní ṣe látìgbà tí wọ́n ti ń fọ̀rọ̀ ààrẹ ọdún 2027 lọ.